Power is in the house already.
What a privilege to bow before you. The guest that never leaves us. Oh, what a joy to host you, to host your presence, God. We prepared our hearts, oh God. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. What a privilege to bow before you. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn. Gbìngbìnìkì awúwo má ṣe é gbé, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn. Pátápátá ọlá, porogodo yìnyín, àlà funfun gbòò. Láé Olúwa, láé Olúwa, láé Olúwa, làwa yóò máa yìn ọ́ o. We have come to bless your name, sweet as Jesus. We have come to lift up your holy name. We have come to bless your name, sweet as Jesus. We are come, hey, to bless your holy name. We are here. Oh, yes, we are here. Lord, we are here. Ta ló dàbí rẹ nínú gbogbo ọgbọ́n ayé? Ta la lè fi ọ́ wé? Ọlọ́run tó pọ̀. Ta ló lè bá ọ dọ́gba? Kìkìdá ògo, kìkìdá ìmọ́lẹ̀. Ó sọ̀run bó ti wọ̀n ọ́, nínú ògo ló ń gbé. Àwọn àgbààgbà 24, ìwọ nìkan ni wọ́n ń kí o. Ọba mi, Olúwa mi, Ọlọ́run mi, ìwọ tó pọ̀ nípa àtagbára. Efilos náà. Lekayawo. We have come to bless your name, sweet as Jesus. We have come to lift up your holy name. We have come to bless your name, sweet as Jesus. We have come to lift up your holy name. A wà níbí torí pé o wà níbí. Ta ni ènìyàn tí ìwọ fi ń bẹ̀ wò? Ọwọ́ agbára tó sọ̀kalẹ̀ síbí. A wà níbí torí o wà níbí. Ipá ńlá tó borí ipá olóòpó àjọbọ. Ọba tí ń gùn gàlégàlé, gàlégàlé ògún. Olówó orí ayé ni, kọ́kọ́rọ́ ayé ni, àgádágodo ayé. Ooo, a wà níbí o, tòró wà níbí. Ooo, a wà níbí o. Tòró wà níbí. Yeah, a wà níbí.
What a privilege to bow before you. The guest that never leaves us. Oh, what a joy to host you, to host your presence, God. We prepared our hearts, oh God. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. What a privilege to bow before you.